Báyìí lẹ́sùn ka orin orílẹ̀ lẹ́bẹ̀rí sánsan yìí, eléyìí ní agbára, ó bá ìwé dé. Ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́, ẹ mọ̀ kọ́ o.
Nigeria, we hate our own native land.
Mi ò lè rẹ́rìn. Kò sígbà tí tribes and tongues ò dífà lórílẹ̀‐èdè Nàìjíríà. Agídí ni wọ́n fi kó ẹyẹlé pọ̀ mọ́ adìyẹ. Kò sì sígbà tí mọ́kù ò ní kú lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ á ní káfílẹ̀ yìí káfílédè lélẹ́rẹ̀fẹ́ lónífẹ́rẹ́ jogi ká tó wọnú agbami ìròyìn orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ̀wá kíyín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ojú ọjọ́ bá ṣe ní lọ́dọ̀ tí yín òun la fi kí yín o, bóyá òjò ń rọ̀ ni àbí òrùn ló ràn, àbílẹ̀ ti sú, àbẹ́yìn tí ń sùn ẹ̀ tí ń han ọ̀run. Akíyín tẹ̀sọ́ tẹ̀sọ́, akíyín tológun tológun. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà fún ìròyìn ti àṣálẹ̀ yìí. Láì dènà pẹ́nu, ẹja transfer yín sílé agbára kárè gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Bobby. Ẹ máa tún káàbọ̀ sórí ìròyìn ti àṣálẹ̀ yìí, ẹni ọjọ́ 14 nínú oṣù kẹfà ọdún 2024. Ẹ̀sìn àná, torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà. Kí ni mo wá ń kí yín fún? Bẹ́ẹ̀ ṣe wọ́n fààyè lẹ̀ láti wò wá, láti gbọ́ ìròyìn wa, tẹ̀sí tó mọ́ ń gbìyànjú nínú kò sáàyè, tẹ́ mọ́ ń bá wa ṣíà prógráàmù wa, tẹ́ mọ́ ń bá wa ṣíà ìròyìn yìí kó lè kálé, kó lè ka oko. Adúpẹ́ lọ́wọ́ yín, mo mọ́ lóore, ẹ ṣeun ṣeun gan. Gẹ́gẹ́ bí ṣe wá mọ̀ wá wípé àwọn èèrà tí ò lọ́mọ́nú ọjọ́ kan àrà kan, a tún ti kó àwọn ìròyìn tòní jọ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ káàkiri àgbáyé, láti tún fún yín ní òye bó ṣe ń lọ ní Nàìjíríà. Inú mi yóò dùn bẹ́ẹ̀ bá tún bá ń pín eléyìí, àti pé èròǹgbà yín mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́ sínú comment section. N tá àkọ́kọ́ mẹ́nubà lónìí ni àwọn kókó inú ìròyìn yẹn, àwọn àkórí inú ìròyìn. Àní dènà pẹnu, àní bòkò lọlé olóró. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ẹ̀sì wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣùgbọ́n èyí tí yìnyín bá sì ń jábọ́ nílùú yín tàbí tó jẹ́ pé òtútù sì mú, ẹ mọ́ mu nǹkan olómi tútù, mo bẹ̀ yín ni o, kẹ́ ẹ mọ́ ní Bobby lóní kẹ́ẹ̀rẹ́ mu nǹkan tútù. Ẹ rè wá bíi tíì mu ó gbóná fẹ́ẹ́rẹ́fẹ́, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà bí n bá ṣe ń mú ìròyìn tọ̀yìn wá. Àkọ́kọ́ nínú kókó ìròyìn tòní, òun ló ń wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, lọ́dọ̀ gómìnà Adeleke, tí àwọn òṣìṣẹ́ ilé ìjọba tí wọ́n ti tú jáde, tó sì ń fi ẹ̀hónú hàn wípé wọ́n jẹ àwọn lówó oṣù, wọ́n sì lé àwọn lẹ́nu iṣẹ́. Kótó ní orin bọ́ sí mi lẹ́nu tí mo ní olówó ń ṣọ̀rẹ́ olówó, òtòṣì ń ṣọ̀rẹ́ òtòṣì. Bàbá wa kan ló fi kọrin. Kí ló wá fà á tí gómìnà Adeleke tí wọ́n fi lé ọ̀pọ̀ yanturu yìí tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, tó sì jẹ́ iṣẹ́ pẹ́pẹ́pẹ́ náà ń ṣe, àwọn tí ń fọlẹ̀, àwọn tí ń gbálẹ̀, àwọn cleaner, ó ṣe wá jẹ́ àwọn lẹ́ni kan máa lọ lé ní ìdájí pé wọ́n fẹ́ fowó kún owó oṣù? Ṣé n tẹ́ ẹ fẹ́ fi sán rèé? Gbogbo ẹ̀yin gómìnà, á pariwo lẹ́yìn lórí, á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bá ṣe ń bá ìròyìn lọ. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tó ń wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ó fẹ́ jọra wọn o. Wọ́n ní ohun tá a bá lágbára la máa san gẹ́gẹ́ bí owó oṣù. Eléyìí ní agbára o. Ohun tí ìjọba tún fi léde rèé yẹn, ìjọba àpapọ̀ láti abẹ́ ìṣàkóso ààrẹ Tinubu, 62,000 ni wọ́n ń jà sí tẹ́lẹ̀ tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn ò gbà. Àmọ́ bóyá wọ́n wà á dín báyìí ni, bóyá yóò sì lé sí i, àti ìmọ̀ ó dìgbà tí ààrẹ Tinubu tán bá sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ náà ni ìròyìn kan tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, gbogbo ayé ní ti ń gbé fídíò yìí. Ta ló dá lé lórí? Ó dá lórí wèrè olórin. Ta ń tọ́ wèrè lọ́yàn? Ta ń tọ́ wèrè lọ́yàn? Ta ló tọ́ Portable? Portable ti ń fún Zlatan àti Davido ní gbàs gbòs gbòs gbàs látànà ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí wọ́n ti pàdé ara wọn. Kí ló pa wọ́n pọ̀? Kí ló dá òun àti Zlatan àti Davido pọ̀ tí ó fi ń tutọ́ sókè tó ń fojú gbà á? Bẹ́ẹ̀ náà ní gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan láti ilẹ̀ Haúsá lọ́hùn, láti òkè ọya, tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Sani, tí ó ti fìgbà kan jẹ́ ọmọléègbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti bọ́ta tó ti tú àṣírí o wípé àìmọye ọ̀dọ́ tó kópa nínú ìwọ́de EndSARS pé wọ́n sì wà nínú àhámọ́ ọlọ́pàá wà, pé kí náà ṣe ń bẹ̀, kí ló dé tí wọ́n fi wọ́n pamọ́? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ àbálọ àbábọ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Nínú ìròyìn míì la tún ti gbọ́ pé báǹkì àgbáyé buwọ́lu ẹ̀yáwó tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà. Àfikún sàmọ̀ yáwó iná ṣàgbèsè lọ́tún, gbèsè lósì, gbèsè sí wàá mọ́ yín lára báyìí, ẹ̀yin olórí wa ẹ́.
Gbèsè lẹ́fí ń rọ̀nù bọ́jẹ́ẹ̀tì ó dà gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni gómìnà kan tó dàbí ẹni wípé gómìnà yìí nìkan ló ń ṣiṣẹ́ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà wo la ń perí yìí? Gómìnà ìpínlẹ̀ Zamfara ó ti yarí pátápátá mọ́ iléeṣẹ́ ológun Nàìjíríà lọ́wọ́, ó ti yarí mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ wípé orí ìpínlẹ̀ òun ni àwọn báńdíìtì, àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn jù, bẹ́ẹ̀ làwọn sì ń gbìyànjú láti di ọwọ́ wọn délẹ̀. Ṣùgbọ́n bí àwọn ṣe ń gbìyànjú tó táwọn ńlá kàkà wípé ẹ ń ṣe ni àwọn iléeṣẹ́ ológun tó ń wo àwọn níran. Ó tiẹ̀ wá jẹ́ ohun ìyàlẹ́nu fóun wípé ẹni tán fi ṣe Minister of Defence tó ti fìgbà kan jẹ́ gómìnà rí ní Zamfara níbi tóun ti ń ṣe gómìnà báyìí wípé kò tiẹ̀ yà sọ́rọ̀ àwọn, kò dá sọ́rọ̀ àwọn, wọn gbé ìgbésẹ̀ kankan, àwọn tún wá gbé ìgbésẹ̀ ìwọ̀nba àwọn táwọn tún mú àwọn kó wọn lé òfin lọ́wọ́, wọ́n sì tún tú wọn lẹ̀. Ẹ gbọ́ làbárè nínú ìròyìn lónìí nítorí gómìnà yìí ti lóhun ò ní gbà. Bẹ́ẹ̀ náà níléeṣẹ́ ológun Nàìjíríà náà wọ́n ti ń pàrokò padà fún un. Wọ́n ní irú kí eléyìí ọmọ nífowó ṣe ẹ̀. Wọ́n ní agbẹjọ́rò fèkì darapọ̀ mọ́ àwọn ojúlówó ní ilé ẹjọ́ gíga ní Anambra. Kí là ní rí tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ṣùgbọ́n ìbẹ̀rù kí bàálù mọ́ bá jà, ìyẹn ọkọ̀ òfurufú eléyìí tó ń ṣẹlẹ̀ tá à ń rí káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jọ pé òun ní ìpínlẹ̀ ọgbọ́n o tó ń dẹ́rù ba ààrẹ Tinubu, tí ilé ìgbìmọ̀ asòfin kékeré tí wọ́n fi fi léde wípé kí ìjọba àpapọ̀ kan ṣe ètò bó ṣe máa ra ọkọ̀ bàálù míì, ọkọ̀ òfurufú tí ó máa gbé ààrẹ kiri o àti igbákejì rẹ̀. Kí ló fà á, kí ló dé tí wọ́n tún fẹ́ ra ọkọ̀ bàálù míì? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la gbọ́ wípé wọ́n san owó tùnùtùnù ní orílẹ̀-èdè Jámánì níbi tí wọ́n lọ páàkì àwọn aircraft tí ààrẹ ń lò sí tí wọ́n fẹ́ tún ṣe. Só ti bàjẹ́ tán ni àbẹ̀rù ní ń bà wọ́n, àbí kàkà kan tún ṣe kan kúkú rà míì? Gbogbo rẹ̀ náà lẹ́gbọ̀ọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé ìwé òfin tó lu síta lọ́jọ́ sí láti ọwọ́ Dr. Fápòǹdà nípa ìjọba ẹlẹ́kùnjẹkùn láti gbọ́ wípé ó ti pọ̀n ní ìrìn àjò sí ọ̀dọ̀ ààrẹ l'Àbújá, wípé wọ́n láwọn ó tì í títí tí ó fi dé ọ̀dọ̀ ààrẹ l'Àbújá nítorí ààrẹ ní interest sínú regional government. Ó dáa, gbogbo ẹ̀ náà lágbọ́ nínú ìròyìn lónìí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o, wọ́n ní fún ọ̀pọ̀lọpọ̀ tó ń béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho pé ṣé ohun tuntun kan lè ti Jerusalem rẹ̀ jáde. Wọ́n ní ọmọ olóyè Sunday Igboho tí orúkọ rẹ̀ ń jẹ́ Bísọ́lá tó wà ní Canada tí ń lọ léèwé ní Canada, wọ́n ní ó ti jáde léèwé gíga o. Wọ́n sì ní àmì ẹ̀yẹ tó ga jù níléèwé wọn, wọ́n ní òun ló gbà jáde. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìyẹ́kún ìyẹ́ rẹ̀. Nǹkan ayọ̀ rèé o, olóyè Sunday Igboho abayín ọ̀ ẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn lónìí. Gbogbo àkórí ìròyìn tá a ní fún yín rèé, gbogbo kókó rẹ̀ náà láti yànnàná ńkọ̀ọ̀kan èjèèjì. Ó wá kú ká wá lọ sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Àyà wá bẹ́lẹ̀ ó béèrè oníbolà àyà ń sá lọ, àyà ò rebi kankan. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ á wà wọnú agbami ìròyìn lọ báyìí. Ṣùgbọ́n ká tó mọ̀ nìṣó, ẹ̀jọ̀ bẹ́ẹ̀ bá tí subscribe sórí channel tẹ́ tí ń wò wáyé gangan, ẹ tẹ subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì sọ wípé ẹ kì í rí wa wò déédéé àbí ọjọ́ tí máa ń lọ kẹ́ ẹ tó rí notification, ẹ̀yin náà tẹ notification bell báyìí kẹ́ ẹ activate ẹ̀ kó mọ́ ṣiṣẹ́, kó mọ́ dún bí àláàmù létí yín. Gbogbo bàtà bá ti ń ṣe program tàbí tá à ń ka ìròyìn láàrin ìṣẹ́jú kan yóò dọ́dọ̀ yín bẹ́ẹ̀ bá ti tẹ notification bell. Bẹ́ẹ̀ náà sì ni ẹ mọ́ ṣaláì bá wa pín kó kalẹ̀ kó ká oko. Ó dá o báyìí, ẹ̀já wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ táwọn mú wá fún yín ó ní ti ìròyìn rògbòdìyàn tó wà láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́, níbi tí ìjọba àpapọ̀ ti fi léde wípé iye tá a bá ní là á fún yín. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni ó dàbí ẹni pé ọ̀rọ̀ wọn ò fẹ́ wọ́ ó fẹ́ máa tako ara wọn nípa owó oṣù, owó ọ̀yà tó kéré jùlọ tí wọ́n fẹ́ fún àwọn òṣìṣẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ kó di mímọ̀ pé òun ṣetán láti buwọ́lu ohun tí agbára ìjọba ká nípa owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́. Bákan náà ni ààrẹ fi tó ilé ìgbìmọ̀ asòfin létí pé kí wọ́n máa retí àbá látọwọ́ ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n sọ pé àwọn kò tí ì fẹnukò lórí àdéhùn kankan pẹ̀lú ìjọba àpapọ̀. Ntẹ́ ẹ bá kọ́ lẹ̀ kẹ́ ẹ yá àfọgbọ́n kọ́, ntẹ́ ẹ bá máa fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin wípé ẹjọ́ jẹ́ àwọ̀ ọ̀lù tí ó ka ojú ẹ̀ o, àwọn ò ní gbàgbàkúgbà lọ́wọ́ yín o. Gbogbo 60,000, 62,000 tẹ́ ń dúnàdúrà pẹ̀lú àwọn yẹn, àwọn ò bá yín sí díẹ̀ o. Ó jálẹ̀ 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 iye táwọn ó gbà lọ́wọ́ yín 250,000 ni. Ó ti dọ̀rọ̀ ká mọ̀ nájà, ó ti dọ̀rọ̀ pé ká mọ̀ nájà inú ọjà náà wà báyìí. Ààrẹ sọ fún ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti àwọn akẹgbẹ́ rẹ̀ nílẹ̀gbìmọ̀ aṣòfin pé kí wọ́n ṣe ohun tó tọ́ ní ìbámu pẹ̀lú òfin o. Ó ní ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àti ìwọ igbákejì rẹ̀ ó gbọ́ látọ̀dọ̀ mi tí mo bá ti yí èròǹgbà mi padà lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jù. Mo ṣetán láti ṣe ohun tí mo ní agbára gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fèsì sí ọ̀rọ̀ ààrẹ o, wọ́n ti dá lóhùn pápápá, àjá àbálẹ̀ náà fi ṣe wọ́n ní ọ̀rọ̀ lórí owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. NLC nínú àtẹ̀jáde tí Adéwálé Adéyanjú, ẹni tó dúró fún alága ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero, níbi ìpàdé kan tó wáyé ní Geneva lórílẹ̀‐èdè Switzerland, ó jẹ́ kó di mímọ̀ wípé ó yẹ kí àwọn olùbádámọ̀ràn ààrẹ kan lè sọ fún ààrẹ pé a kò tí ì fẹnu kò lórí ọ̀rọ̀ owó oṣù tuntun pẹ̀lú ìjọba àpapọ̀ o. Owó tí à ń béèrè fún kò pọ̀, kò sì kéré, 250,000, ìdá mẹ́rin 1 million ni à ń béèrè fún gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́. A sì ní yípadà, a sì tí yípadà o. Bẹ́ẹ̀ bá wá ní gbà, àwa náà ní gbà o, nítorí bírin méjì bá kanra, ìkan ó tẹ̀ fún kan pé àwọn ò ṣetán láti tẹ̀ fún ìjọba Tinubu, àwọn ni wọ́n mọ́ bẹ́ǹdì sí ọ̀dọ̀ àwọn. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti sọ wípé kí ni ìtumọ̀ ẹ̀kúnwó yìí? Mo ní ẹ mọ̀mọ̀ jẹ́ káwọn Labour gbọ́. Ẹni kí ni ìtumọ̀ ẹ̀kúnwó? Ẹ mọye tí àwọn politician kó jẹ. Ṣé orí owó labour, ṣé orí owó òṣìṣẹ́ lẹ́tí fẹ́ máa gbé ọ̀rọ̀ inflation wọlé? Owó máa pọ̀ nínú owó máa ti pọ̀ jù nínú system, inflation máa pọ̀, àwọn ìyálọ́jà náà gbé owó sókè. Ẹ̀jẹ̀ kan gbowó sókè, ẹ̀tọ́ wọn ni o. Látàyé aláyé ti dáyé láti mọ̀ pé ẹgbẹ́ òṣìṣẹ́ máa wà àlékún owó, àfikún owó. Kò síṣẹ́ tí ó ṣiṣẹ́ tí ó fẹ́ wà lójú kan. Kì í sì ìṣòwò nìkan náà máa fi kún. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé ipò sókè, wọ́n máa promote wọn. Ẹ wá wá ní kí ẹgbẹ́ òṣìṣẹ́ kan má béèrè owó, owó tó ń béèrè fún ti pọ̀jù. Kàkà tó ń fi béèrè owó, kán kúkú sọ pé kán mú nǹkan wálẹ̀. Sójọ bí ẹni pé nǹkan lè wálẹ̀ Nàìjíríà? Ẹ kí náà ìgbésẹ̀ wo náà lè gbé tí nǹkan ó wálẹ̀ Nàìjíríà? Sójọ bẹ́ẹ̀? Kò jọ bẹ́ẹ̀. Ẹ kówó lè ní àmọ̀pówó níyì lóòótọ́. Ẹ ìyá mi kan tiẹ̀ pè mí, wọ́n ní wheelbarrow làwọn èèyàn fi rè wọ́n gbowó ń báǹkì ní ìsìn tó bá máa gbowó oṣù, nítorí wípé yóò ya yẹ̀yẹ́. Bóyá wọ́n sì tún wá gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ print 5,000 note jáde àbí 10,000 note, wọ́n bowó jẹ́nu. Ojoojúmọ́ sì ní IMF ń pe Nàìjíríà ṣàkíyèsí pé ẹ máa devalue owó yín. Ń ò gbọ́ rí kan ní ẹ mọ̀ devalue rẹ̀. Nígbà tá a ṣe nǹkan kan, a ní nǹkan tá à ń export, epo tọ́lọ́ sì fún wa iná, a kàn ń lò ó bí ọmọ onínàkúnà ní yálà yóò lò à ń wéèsì rẹ̀ dànù. Yóò tó àti ẹ ẹ̀rọ pé epo ìtàn ni. Ọjọ́ tí epo rọ̀bì bá tán, yóò ká lójú àwọn olórí Nàìjíríà. Kò jẹ́ bó ṣe jẹ́ nídìí èyí. Ní báyìí, ẹja tara ṣàṣà lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ owó ẹ̀yà ọmọ Nàìjíríà ti pariwo sókè lórí fọ́nrán kan tó lu jáde wípé kí ló dé tí gómìnà Adeleke tí ó wá jẹ́ wípé lẹ́yìn ìpàdé tí wọ́n lọ ṣe àwọn South West governors, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn mẹ́fẹ̀ẹ̀fà nípínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tán rèé ṣe lẹ́kọ̀ọ́, ó sì wá jẹ́ pé lẹ́yìn tán ṣe mítìn tán, ìgbésẹ̀ tó kọ́kọ́ gbé ń tiẹ̀ lọ́sùn ni wípé gbogbo àwọn òṣìṣẹ́ pẹ́pẹ́pẹ́, àwọn mẹ̀kúnnù, ó sì lé wọn kúrò lẹ́nu iṣẹ́. Tán bá tiẹ̀ wá ní kẹ́ ẹ fowó kún owó òṣìṣẹ́, tẹ́yìn gómìnà ń pariwo wípé ẹ lè san iye tí ìjọba àpapọ̀ tí wọ́n ní lérò sórí àwọn kéékèèké ló wá yẹ kẹ́ ẹ ti sáwọn kéékèèké ló yẹ kán forí fa. Yorùbá sì ti sọ náà tẹ́lẹ̀ pé ibi tí erin méjì bá ti ń jà, wọ́n ní koríko ọbẹ̀ ní mọ́ forí fa. Ẹ wo àwọn koríko wọ̀nyí, ẹ mọ́ bínú pé mo pè wọ́n foríko, àfiwé ọ̀rọ̀ ni. Mẹ̀kúnnù làwọn ará bíi cleaner wà nù wọn, àwọn tí ń fọbọ́, àwọn gardener, àwọn security gate. Wọ́n sì lé wọn, èyí owó wọn san fún wọn ní táìmù tó yẹ kán máa jẹ gbádùn, táìmù tí wọ́n fẹ́ fi owó kún owó oṣù òṣìṣẹ́ tó ń kéré. Àwọn tó kéré jù náà rèé, àwọn tó kéré jù, nítorí wọn gan-an ṣe ń jàjà pé wọ́n fẹ́ fowó kówó oṣù. Ẹ̀yin wá yọwọ́ kí là ń kó wọn kúrò lẹ́kọ̀ọ́, ẹni èyí tán jẹun tó ẹ̀ sì jẹ́ kán rọ́wọ́ gan tì bá bọ́ ìrún wẹ́wẹ́ tí ń jábọ́ lórí tábìlì yín. Gbogbo eléyìí tẹ́ ẹ ti jẹ tẹ́ ń jù dànù, egungun òun làwọn ń jẹ tán ń sàjẹ, ẹ tún wá lé wọn kúrò ń díẹ̀. Àtúbọ̀tán ẹ mọ́ rántí o, ẹ kò lọ títí o, kò lọ títí rárá rárá. Gómìnà, gómìnà, gómìnà Ọ̀ṣun, ṣé wọ́n ló yọ ṣe léyìí? Bínú rẹ̀ ṣe máa dùn tó tọ́ ọmọ jó, tó ọmọ jó, tí mo bá yẹ mọ́ ọmọ jó.
Wá gbóhun tó fi jó rẹ̀ dá lára, wọ́n ṣe bá ń yá tètè yíwá rẹ̀ padà. Gbogbo ẹ̀yin gómìnà yòókù náà tẹ̀ sì ti gbé ìgbésẹ̀ torí gbogbo àbájáde ìpàdé yín kọ́lẹ̀ sọ́ọ́ta, eléyìí tẹ̀ sọ́ọ́ta lẹ ti ń fi sójú ṣe ìwà burúkú kún ọwọ́ yín. Inú ń bí yín báyìí wípé àwọn òṣìṣẹ́ fẹ́ gbowó, wọ́n gba owó, kò sí ní tẹ́ ṣe sí. Ẹ já kúrò lórí ìyún, ká bọ́ sórí ìròyìn míì. Ìròyìn táwọn mẹ́nu bá báyìí ó ló ń wá láti ọ̀dọ̀ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí gbogbo ayé mọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Sẹ́nẹ́tọ̀ Shehu Sani. Bó tiẹ̀ jẹ́ pé ó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó wá láti Kaduna, òun ló ti jáde síta o, tó ti rawọ́ ẹ̀bẹ̀, tó lo àǹfààní Democracy Day, àyájọ́ ọjọ́ ìjọba àwarawa, ló ti fi rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu wípé àwọn ọmọ yín, àwọn ọmọ wa, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kópa nínú ìwọ́de EndSARS ní 2020, wípé ogunlọ́gọ̀ wọn ló sì wà nú àhámọ́ ọlọ́pàá o, pé kí ló dé? Ẹbẹ́tọ̀ wọn náà ń jà fún. Bó tiẹ̀ jẹ́ wípé ó fẹ́ yí wọn lọ́wọ́, ṣùgbọ́n ó yẹ kán ti fi wọ́n lẹ̀ gẹ́gẹ́ bí òfin Nàìjíríà. Ó ṣe ń rán ààrẹ Tinubu létí wípé bí ààrẹ ò tiẹ̀ tí ì dé, pé lóòótọ́ Tinubu kọ́ ni ààrẹ nígbà náà, ṣùgbọ́n ní ìsìn tó ti wá di ààrẹ, òun ló wà lórí oyè, wípé kó jọ̀ọ́ kó lo àǹfààní ti àyájọ́ ọjọ́ Democracy Day kó fi tú àwọn ọmọ ilẹ̀, wípé sófẹ́ kan dàgbà sínú ẹ̀wọ̀n ni. Tá a bá kà lé ní èjì, ọdún kẹrin rèé, wọn dájọ́ wọn, wọn ṣe nǹkan kan fún wọn, wọn kàn kó wọn dà bẹ́ẹ̀, wọ́n ní kò bófin mu o. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi. Ṣùgbọ́n ibo ló ti sọ̀rọ̀ yìí bí àṣejẹ́ kan níbi tí ó ti mọ̀ wípé ààrẹ Tinubu wà ń bẹ̀, tí igbákejì rẹ̀ náà sì wà ń bẹ̀, tí àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olórí kòǹgbàkòǹgbà táwọn náà tí wọ́n wà nínú ìjókòó yìí. Ibẹ̀ ni ó ti sọ̀rọ̀ yìí jáde. A sì lérò wípé ààrẹ Tinubu wọ́n gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Kì í sì ṣe tàwọn ọmọ yìí nìkan, lórí gbogbo àwọn tí wọ́n máa ń mú. Lóòótọ́ béèyàn bá ṣe tí ò dáa, ẹ fóun náà láàyè láti dìfẹ́ǹdì ara rẹ̀. Ó ṣàgbẹjọ́rò kan lẹ́gbà fún, àbí kó wá gbẹjọ́rò fúnra rẹ̀, kẹ́ẹ̀sì dá ẹjọ́ rẹ̀ kó lọ ńlẹ̀. Èwo ní kẹ́ kọ́kọ́ fi wọ́n sínú àhámọ́ tí ò bófin mu? Òfin gan sọ wípé èèyàn ò gbọ́dọ̀ lò 48 hours láì ṣe wípé wọ́n cháàjì ẹ̀ sílé ẹjọ́. Kí ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe nínú àhámọ́ ọlọ́pàá? Ibẹ̀ kọ́ ló yẹ kán wà. Ó yẹ kí ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kó máa yá kánmọ́nkánmọ́, kó lọ ńlẹ̀, kó dòwó. Nídìí èyí, wọ́n bá tètè dá ẹjọ́ àwọn èèyàn, oníkálukú ó mọ ibi tó ṣẹ̀ sí, yóò sì tún ara rẹ̀ ṣe. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó sì wà ní àkàtà ààrẹ Tinubu lásòrò kí o. Nínú ìròyìn tó ń tẹkọ̀ létí sí ilé agodo wa ni a ti gbọ́ wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà àti kékeré ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ báyìí wípé ẹ tètè pààrọ̀ ọkọ̀ bàálù ààrẹ Tinubu àti igbákejì rẹ̀ Shettima, wípé kó tó pẹ́ jù ó, kí nǹkan má bàa bọ́ sórí. Wọ́n ní iye owó tí wọ́n fi ń ṣe àtúnṣe àti ìmúláradá bàálù tí ààrẹ àti igbákejì rẹ̀ ń wọ̀ kiri ní ìsìn, wọ́n ní ó ti pọ̀ jù, àti wípé bàálù yìí wọ́n lọ́jọ́ ti lọ lórí rẹ̀. Wọ́n ní ó ti pé ọmọ ọdún 19, ìyẹn 19 years. Wọ́n ní ó ti tó kórè rẹ́sìtì kán rè wá ìlú kankan tà fún, wípé iye tí wọ́n fi ń túnṣe ti pọ̀jù, àti wípé lẹ́nujọ́ mẹ́ta yìí náà tún gbé lọ sí Jámánì ní Berlin, wípé kán rè túnṣe, iye owó táwọn fi páàkì ẹ̀ lẹ́gan kan tó rójú tàwọn, kan tó ráàyè tàwọn, wípé owó ni o, wípé ó lè tó di ìpínlẹ̀ kan sóríire. Wípé àwọn ọmọ Nàìjíríà sì ń pariwo wípé kí ló dé tẹ̀ ná owó tùnùtùnù, adúrú owó bílíọ̀n bílíọ̀n yìí sí orí bàálù tó ti pẹ́ tí ó ti ń gbó, wípé kí ló dé tí ẹ kúkú ra ìmíì. Eléyìí ni wọ́n ṣe wá ń pe ìjọba àpapọ̀ wípé ẹ wá o, ẹ tètè sẹ́ndì invoice sí akábúwọ́lù ká sọ di àbádòfin tá a fi ra ọkọ̀ bàálù tuntun fún ààrẹ Tinubu o. Wọ́n ní kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ kan fi ṣe àdá kan wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bàálù yìí o, kí nǹkan má bàa ṣe ẹ̀mí ààrẹ o. Wípé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ mọ̀ gbọ́ wìrìwìrì wípé àwọn olórí ìlú tó ti kú látàrí bàálù tí rè ń forí sangi, tí ń forí san òkúta, wípé àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí tàlùwọ̀ kó wọ̀ ó, pé bàálù yìí ti ń fáwọn ní sáìn, ti ń fún àwọn ní àpẹẹrẹ, ó ti ń sọ fáwọn wípé ọjọ́ ti lọ lórí òun o, wípé ẹ tètè ẹ̀kọ́ lọ́mọjà rí bí o, pé ẹ tètè. Wọ́n ní kójú mọ́ rí bí gbogbo ara lóògùn ẹ̀, pé kẹ́ ẹ tètè ya gbé invoice jáde, kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn, àwọn ò buwọ́lù pé owó wà ńlẹ̀, báwọn ń bù ní ibi táwọn ti ń bù, pé ẹ buwọ́lù káwọn bù ń bẹ̀, kán sì rèé fi ra bàálù tuntun fún ààrẹ.
Wọ́n bá ti rà á jẹ́kẹ́ ẹ̀gbọ́n kò sí kán mọ́ rà á. Wọ́n bá ti láwọn máa rà báyìí, wọ́n á rà ní. Ìgbà tán dábàá wípé wọ́n ra ọkọ̀ bullet proof fáwọn ilé ìgbìmọ̀ aṣòfin, ó kúkú rà wọ́n jẹ́ àmọ̀gbà tán rà mọ́ ni. Ntọ́ bá ti nílérò kò sí ni wọ́n ṣe. Ṣùgbọ́n dáa náà torí ààrẹ àti igbákejì rẹ̀, àwọn gangan ni ọmọ Nàìjíríà àkọ́kọ́ àti ẹ̀kejì, first citizen and second citizen. Bẹ́ẹ̀ náà sì ni ààbò wọn ó ṣe kókó, bí ààbò àwọn ọmọ Nàìjíríà yòókù náà bó ṣe ṣe kókó. Kò sí ààbò ẹni tí yóò ṣe kókó ní orílẹ̀-èdè Nàìjíríà, ìbáà ṣe tálákà, ìbáà ṣe mẹ̀kúnnù, ìbáà ṣe olówó, kankan náà ní gbogbo wa lójú ẹlẹ́dàá ṣẹ̀dá. Eléyìí ni ó mú atẹ́kọ̀ létí sínú ìròyìn míì tí ọmọ wá sí etí gbọ̀nyìn nípa akọni akíkanjú gómìnà tó jẹ́ wípé ó nàró, ó dúró déédéé láàrin gbogbo gómìnà pátápátá ní Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ wípé ilẹ̀ Haúsá lọ́run ló bọ̀dì sí, ṣùgbọ́n lọ́dún tá a ti ní gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà, ajá rẹ̀ gbéná wojú ẹkùn àwọn ológun àti àwọn agbésùmọ̀mí, torí wàhálà tí àwọn agbésùmọ̀mí ń dálẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀ òun ló ń lọ lọ́ọ̀kan òun tí sì ń tẹ̀lé, kì í ṣe kékeré. Ó gbìyànjú látìgbà tó ti dé. Ó ní bóun bá pọlọ́pàá wọn ní dáhùn, bóun bá pe iléeṣẹ́ ológun wọn ní dáhùn. Ó ní bóun ṣe jẹ́ gómìnà tó kàkà tán fi dáhùn lóhùn. Ó ní àwọn ọ̀gá wọn tán bá ti ní ẹ má lọ ọbẹ̀, ó ní wọn ní lọ ọbẹ̀. Ó lóun ò ní rójìjì wọn, òun ò tiẹ̀ ní rí wọn kán kọjá fìrí ní ẹ̀ǹkùlé òun. Ó ní àwọn agbésùmọ̀mí, àwọn apààyàn yìí, ó ní àwọn aráàlú mọ̀ wọ́n, àwọn fúnra àwọn mọ̀ wọ́n, àárín àwọn náà ń gbé. Àwọn wá pa iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ológun tì síbì kan, àwọn wá mú iṣẹ́ ìníbàádà fúnra àwọn, àwọn gbé ìhámọ́ra ogun wọ̀, àwọn wá dẹ́ ẹgbẹ́ fìjìláńtẹ́ nísọ̀rí nísọ̀rí, àwọn dá wọn kalẹ̀ pé wọ́n sì ṣiṣẹ́ takuntakun, wọ́n mú àwọn èèyàn tí ń dà wọ́n láàmú, àwọn ọ̀daràn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ bà. Àwọn tó wá ní ó dáa o, kí wọ́n sọ pé àwọn ń tẹ òfin lójú nítorí pé àwọn wà nílé agbára. Ó dáa, ẹ jẹ́ á kó àwọn aráabí lé òfin lọ́wọ́, á kó wọn lé àwọn agbófinró lọ́wọ́ kí wọ́n mójútó wọn gẹ́gẹ́ bí òfin Nàìjíríà. Ó ní sáà dédé, ó ní náà bá tẹkọ̀ létí, náà bá lọ Àbújá, náà bá kún wọn lọ Àbújá bàmù. Ó ní bàmù báyìí náà kún wọn lọ Àbújá, náà bá handover wọn fún ọlọ́pàá. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti gbàgbé wípé etí ọba ńlé, etí ọba lóko. Wọ́n rò pé báwọn ṣe kó wọn lẹ́wọ̀n, àwọn ti gbàgbé, àwọn ti rèé sùn pé à lọ́tẹ̀ yìí àwọn ò ní gbà pé lóòótọ́ ọmọ kékeré lòun, ṣùgbọ́n ipá tóun ní àti okun tóun ní gẹ́gẹ́ bí ọmọ kékeré òun pé òun ò fi ṣe iṣẹ́ takuntakun. Pé kán rèé wo orílẹ̀-èdè kan nílẹ̀ adúláwọ̀ tó ń pè ní Senegal, ó ní ọmọ tó ń jù lọ ní í ṣe ààrẹ ń bẹ̀, pé ṣé ìpínlẹ̀ lòun ò wá nílé mójútó nígbà tí àbúrò òun tó jẹ́ ààrẹ ní Senegal, pé òun ò mójútó, òun fẹ́ kí Nàìjíríà dáa láti ìpínlẹ̀ òun. Pé lẹ́nujọ́ mẹ́ta yìí náà ni ọ̀gá ọlọ́pàá ló jáde síta tó sọ wípé ní Sàǹfàrà àwọn mú àwọn ọmọ iléeṣẹ́, àwọn mú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn àgbààgbà ìlú àti ẹni tó ti fìgbà kan jẹ́ alága ìjọba àbílẹ̀, wọ́n mú wọn nídìí iṣẹ́ agbésùmọ̀mí, pé kẹ́ ẹ bá a mọ̀ pé nǹkan yan lábẹ́ òrùlé àwọn. Àwọn wá dàbújá, àwọn wá béèrè pé àwọn ọmọ táwọn kó wá, àwọn ọ̀daràn táwọn kó wá síbi lọ́jọ́ sí ń kọ́ láàrin ọ̀sẹ̀ kan sí méjì, wọ́n ti palẹ̀ wọn mọ́, wọ́n ti gba béèlì wọn, wọ́n ti tú wọn lẹ̀. Àwọn yẹn tún padà wá, wọ́n tún wá ń terrorize àwọn pé àwọn ò ní gbà. Ó ní ẹni tásìrí rẹ̀ ó bá tú ní kí àṣírí rẹ̀ tú. A fẹ́ fi fọ́nrán ìhàn yìí, ṣùgbọ́n n ti sọ ń bẹ̀ Haúsá ló sọ, a sì ti fi ránṣẹ́ sáwọn tó gba Haúsá, wọ́n ti túmọ̀ rẹ̀ fún wa, wọ́n ní ti sọ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá sì wo fọ́nrán dáadáa, ẹ rí i pé ó tún tẹ̀lé wọn lọ kóòtù.
An yi interview mutane kuma da yawan su sun amsa laifinsu a lokacin da ake musu interview. Ni a matsayina na gwamna ina iya samun information.
The security forces. There must be somebody behind it, behind them, sorry. Like I said, if really we are committed, we can crush these guys in a matter of 2 weeks maximum. If, you know, the major center of banditry in Nigeria today is Zamfara State. Zamfara State for a while has become a safe haven for these criminals. They moved from Zamfara into Katsina. They moved from Zamfara into part of Kaduna State. They moved from Zamfara into part of Niger State. They moved from Zamfara into Sokoto State. And like I said, we know where their camps, I mean, where their camps are. So why is it taking so long to crush these guys? I guess maybe they had different priorities. So But for us, like I said, we are on a rescue mission to set up the Community Protection Guard because I have control over them and they're doing exceptionally well. So when you tell them, they don't take instructions from you. They take instructions from their head of agencies also.
And
On a daily basis. I mean, we've been doing that and we'll continue to do that until we find a solution to the problem.
Òun ò ní gbàṣẹ, òun ó bá wọn ná tán bí owó, nítorí wípé òun fẹ́ ààbò àti ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà fún ìpínlẹ̀ òun. Bí àwọn gómìnà yòókù bá lè rí báyìí, ayé ìbádáadé Nàìjíríà àgbádá. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrù káfò ẹjẹ́ àfóbáwọn ìròyìn láwá kà ó dáa. Nínú ìròyìn tátùmọ̀ fi tó yín létí, òun láti gbọ́ wípé Báńkì Àgbáyé, ìyẹn World Bank, ni wọ́n ti buwọ́ lu odidi $2.25 billion owó ẹ̀yáwó tuntun míì fún Nàìjíríà. Ó dáa, wọ́n ti sọ pé ìjọba àpapọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba owó yìí o, pé owó ti ń wọlé, àwọn tí ń gbà láti ń tiyan, owó ti ń wọlé sínú àkáǹtì ìjọba lára 2.25 billion tí wọ́n fẹ́ yá Nàìjíríà. Ìjọba Nàìjíríà, wọ́n sà ń fi orí àwọn ọmọ Nàìjíríà yàwó. Ọmọ Nàìjíríà náà ni ó san. Ó lè mọ yọ̀ lẹ́nu pé òsì ń bẹ̀ nígbà tí wọ́n ń buwọ́ lùwé, tí wọ́n ń dúnàdúrà ẹ̀yáwó yìí, àbí ò mọ̀ sí, ṣùgbọ́n orí yín náà ti fa. Wọ́n wá sọ wípé ìdí tí wọ́n ṣe yá owó yìí ni wípé wọ́n fẹ́ fi gbé ọrọ̀ ajé Nàìjíríà, wọ́n fẹ́ fi sọ̀pọ̀tì ẹ̀, àti wípé àwọn tó jẹ́ mẹ̀kúnnù ni wọ́n fẹ́ fi ràn lọ́wọ́. Àwọn mẹ̀kúnnù náà fẹ́ fi ràn lọ́wọ́, àwọn mẹ̀kúnnù tí ìyà ń jẹ ní Nàìjíríà. Wọ́n rè yáwó ń ta, wọ́n kó ẹrù orí mẹ̀kúnnù náà ti fa ò tọrọ kọ́bọ̀ ẹni tèrè èjì tèrè owó ààbò la fi ń ṣàbúlálejò. Bẹ́ẹ̀ náà ni bàbá wa kan fi kọrin Orlando Ọ̀wọ̀, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Wọ́n ní ọwọ́ aláìní láti gbà fẹ́ni tó ní. Abẹ́gbọ́, wọ́n lọ́wọ́ aláìní, ẹni tí ò ní látún fi gbà fẹ́ni tó ní. Lọ́rọ̀ kan, bí ìṣèjọba Nàìjíríà ṣe rí nu, bí bámúbámú ṣẹ̀kẹ̀rẹ̀ owó bó ṣe ń mì lẹ́gbẹ̀ nínú àpò òṣùra wọn tó láwọn ajẹgúdújẹrá yìí, ọwọ́ aláìní, orí aláìní náà fi ń fagbọ̀n. Yorùbá sì bọ̀ wọ́n ní ẹni tán bá forí ẹ̀ fagbọ̀n, kò ní ẹni dúró jẹ lúbẹ́ o, kò ní dúró jẹ ń bẹ̀. Ó dáa, ó dìgbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè síta, tẹ́ ń pariwo, tẹ́ ń ṣe tó tọ́ lòdì sí àwọn olórí yín kan tó fi yín lọ́rùn lẹ̀. Ṣùgbọ́n ní sáà tá a wà yìí, wọ́n gà yín lọ́rùn báyìí, wọ́n gà yín lọ́rùn báyìí ni. Ó lè mọ yà yín lẹ́nu pé báwo náà ṣe ń gbà lọ́wọ́ mẹ̀kúnnù. Ó dà, lọ wo transaction tó ń ṣe lórí báǹkì rẹ, kó wo iye tó ń já tọrọ kọ́bọ̀, owó tí ò sí gbà míì ọ̀fẹ́ gba 2,000 jáde, bóyá 19 ló wà ń bẹ̀, ó kọ́kọ́ rè ya ₦100 tó fi sínú àkáǹtì kó lè pé 2,000 kó lè rí gbà jáde. Ṣùgbọ́n báǹkì ó tún já ń bẹ̀. Gbówó wọlé sákáǹtì rẹ̀ tí ìṣèwọ ló fowó ránṣẹ́ síta, wọ́n tún já ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n fi ń gbà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà mọ́yé. Kọ́lọ̀ ń gba àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ ìjọba amúnisìn ọmọ Nàìjíríà, torí kì í ṣe èbò ló wà ń bẹ̀ mọ́ báyìí. Ṣùgbọ́n tó máa ń dùn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà jù náà ni wípé nígbà tẹ́ ẹ bá yá owó yìí, tẹ́ ẹ forí àwọn yá owó, owó tó jẹ́ wípé láàrin ọdún 10, 20 ọdún ẹ sì ń san gbèsè rẹ̀, iye owó èlé tẹ́ ẹ máa san gan kì í ṣe kékeré. Nàìjíríà, nínú ìjọba Nàìjíríà àti tàwọn ìpínlẹ̀ wọn ni mo ti gbọ́ wípé ìjọba máa ń jogún gbèsè, gbèsè níjọba máa ń jogún Nàìjíríà. Tán bá sì ti kúrò nínú ìjọba báyìí lórí àga ìjọba, orúkọ wọn ti wọ ìwé àwọn olówó Nàìjíríà nù, the richest people in Nigeria. Ẹ bá lọ kà wọ́n dáadáa, àwọn tó ti ṣèjọba rí ni tán ti kó gbowó yín, wọ́n ti kó lọ, wọ́n wọ́ lọ, wọ́n kó lọ, wọ́n wọ́ lọ. Ọlọ́run ṣàánú yín Nàìjíríà. Lórí ọ̀rọ̀ ti Zamfara yìí náà, àwọn iléeṣẹ́ ológun wọ́n ti dáhùn padà, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹni tí gómìnà ń sọ, wọ́n ní kò mọ̀ tí ń sọ. Iléeṣẹ́ ológun sọ̀rọ̀ ní tààràtààrà, wọ́n ní gómìnà ò mọ̀ tí ń sọ. Èmi ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ o. Ẹ bá ń tẹ́ sójú ẹ̀ lé agbára, èèbó ló sọ o, ṣùgbọ́n ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu rẹ̀. Ẹ̀yẹ́ èèyàn mi ní inú stúdíò, ẹ bá ń tẹ́ sójú ẹ̀ lé agbára káwọn èèyàn fi ti ara wọn gbọ́.
It must be noted that despite the state being the epicenter of kidnapping, according to his words, the state has no internal security platform for security forces to coordinate operations. You will find these platforms in other states which do not have as much Security concerns or situations as Zamfara State in this case.
Ẹ má gbàgbé tí gómìnà Zamfara sọ wípé tó ń bá ránṣẹ́ pé wọ́n kì í dá wọn lóhùn torí pé wọn ò láṣẹ lórí wọn. Ṣùgbọ́n àwọn agbẹnusọ iléeṣẹ́ ológun náà sọ wípé kì í ṣe páwọn ò ní dáhùn, àwọn ń ṣiṣẹ́ àwọn bó ṣe káwọn ṣe, àwọn ń wọnú gbò, àwọn ń dojúkọ àwọn agbésùmọ̀mí. Lóòótọ́ wọ́n ń pa àwọn ọmọ ogun àwọn, ṣùgbọ́n ipá àwọn ká wọn.
Winning the war without the support of the people of the state is close to impossible. Indeed, I would say winning the war without the support of the governor is even more impossible.
Ó láti gbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun, alukoro wọn nù. Ojoojúmọ́ kì í sáwọn nìkan, kò sẹ́ni tó fẹ́ gba blame, kò sẹ́ni tó fẹ́ gbẹ̀bí, kò sẹ́ni tó fẹ́ kàn tì lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan mọ̀ pé àwọn gan níjọba táwọn mẹ̀kúnnù ń lọ tọ́ka sí pé àwọn ìjọba wọn ń ṣe báyìí kò dáa, nǹkan ṣe ò dáa. Bẹ́ẹ̀ bá tún dọ́dọ̀ wọn ní ìsìn, àwọn náà mọ̀ ní àwọn kan ní ò sí dáa, wọn ríra wọn gẹ́gẹ́ bí ìjọba mu. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ délé ìgbìmọ̀ asòfin ní ìsìn, ilé ìgbìmọ̀ asòfin wọ́n mọ̀ da ẹ̀bi lé àwọn agbófinró lórí. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn agbófinró, àwọn agbófinró wọ́n da ẹ̀bi lé àwọn amòfin lórí. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn amòfin, àwọn amòfin ó da ẹ̀bi, wọ́n shift ẹ̀ sórí àwọn aṣòfin. Tá wá gangan lólórí Nàìjíríà, tá gangan là ń wò? Ṣé Tinubu nìkan ni oní president? Wọ́n ní mọ́ ń foríkò. Tinubu gan ti yarí tán báyìí pé òun ó wà á fún àwọn gómìnà lọ́rùn lé, ṣùgbọ́n mo mọ̀ pé ó bá ṣe fún wọn lọ́rùn lé tó, bẹ́ẹ̀ náà làwọn gómìnà náà mọ̀ fún àwọn aráàlú lọ́rùn lé. Àrísá ẹ̀ láti ń rí lọ́sùn State tí Adeleke tó ti ń ga àwọn èèyàn lọ́rùn, tó ń lé wọn lọ́lé lórí èlò. Bẹ́ẹ̀ náà ni a wà sáré tètè, a tún wọ inú ọ́fíìsì ààrẹ lọ nínú Aso Rock, níbi tí a ti gbọ́ wípé bill kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń sọ̀rọ̀ nípa ìjọba ẹlẹ́kùnjẹkùn regional, tó ń sọ̀rọ̀ nípa self determination. Wọ́n ní wùrùwùrù ní ọ̀pọ̀ o, ẹlẹ́dẹ̀ bill yóò dọ̀yọ̀, ó sì ń jọ bí ẹni pé ó ti ń dọ̀yọ̀ báyìí o lọ́dọ̀ Tinubu. Wọ́n ní Tinubu ti ń retí bill lórí tábìlì rẹ̀, ó ti ń retí ẹ̀. Bí ọ̀sẹ̀ yóò bá fi kanlẹ̀, tá a bá fi mú ọ̀sẹ̀ tí ń bọ̀, yóò ti máa kà á àbí kán kà á sí baba létí kí ni tán kọ́ bẹ̀. Àwọn èèyàn náà sì ń dọ́gbọ́n sọ wọ́n ní bẹ́ẹ̀ báwo gbogbo iṣẹ́ tí Tinubu ń ṣe, wọ́n ló ti ń dọ́gbọ́n mú gbogbo àkọọ́lẹ̀ ẹnu confab 2014, wọ́n ní ó ti ń dọ́gbọ́n mú ṣe díẹ̀díẹ̀. Ṣùgbọ́n self determination yẹn làwọn aranjú wọn, Ọlọ́run ó mú wọn kàn fi self determination sínú òfin. Wọ́n bá ṣe ẹlẹ́kùnjẹkùn, wọ́n bá ṣe regional, wọ́n bá mọ́ regional, ṣùgbọ́n self determination tó yé yín, ó yé yín àbí? Yóò dáa fún yín. Ọlọ́run ó mú wọn, yóò tì wọ́n gbọ̀ngbọ̀n. Àwọn náà lọ́lọ́run ó lò fún wọn. Àwọn ní Sàtánì ń lò tán fi ń dájú àwọn mẹ̀kúnnù. Ọlọ́run ó wàá yí ọwọ́ agbára padà, yóò wọ́n ti sùn, yóò kàn ọwọ́ wọn ni ó fi sáyẹn báyìí. Self determination, ẹ fọ àwọn, ẹ tú àwọn èèyàn mi lẹ̀, ẹ jẹ́ kán máa lọ, kán gba òmìnira. Yorùbá Nation, òmìnira wa ń bọ̀. Yorùbá Nation, ẹ fọkànbalẹ̀, kò ní sógun, kò ní sọ́tẹ̀, á gba òmìnira wa. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ náà ni Dr. Fápọ̀ǹdà, àwọn náà wọ́n ti ń gbáradì wípé kán fáwọn lórí ọ̀fẹ́, kán fáwọn ní opportunity, kán tiẹ̀ mójú ajé kò ní sọ, kán jẹ́ káwọn rí ààrẹ, kí kàn ṣe kánkàn mú bill rèé fi jíṣẹ́ fún wọn, kán bá ààrẹ sọ̀rọ̀, kán sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ pé báyìí ni ó ṣe ṣiṣẹ́ àbí báyìí ni ó ṣe ṣiṣẹ́, ìbáwọn là ń kọ́ àwọn táwọn sì kọ, ó yé àwọn yékéyéké, kì í ṣe pé àkọdàálẹ̀ làwọn kọ àbí àwọn rè copy ẹ̀ níbì kan. Àwọn ni àwọn kọ́, ó sì yé àwọn, àwọn mọ ojú ẹ̀, àwọn lè tọ́ ọ́ kó jánà. Nídìí èyí, bàbá Fápọ̀ǹdà, Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o. Ilé ìgbìmọ̀ asòfin náà ń retí yín. Ẹ bá ti kúrò lọ́dọ̀ ààrẹ Tinubu, káàrẹ Tinubu kan sì fi ọgbọ́n àgbàgbé. Ẹ má jẹ́ àwọn Fúlàní abániṣiṣẹ́ yín rí o, ẹ má ti ìjẹ́kíṣẹ́ tí máa rí ní ìsinyìí o, nítorí àwọn yòówù wọn ti ẹ̀fẹ́ nǹkan kan tó jọmọ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìjọba ẹlẹ́kùnjẹkùn náà ti ń wáyé díẹ̀díẹ̀, nítorí lẹ́nujọ́ mẹ́ta yìí ni wọ́n sọ wípé wọ́n tún ti fẹ́ dá ẹgbẹ́ kan kalẹ̀ tó ń pè ní South West Commission. Ẹ tí ìmọ̀túnmọ̀ rẹ̀, ìjọba ẹlẹ́kùnjẹkùn lẹ́ ń lọ díẹ̀díẹ̀ mù, ṣùgbọ́n àwa ń retí ilẹ̀ òmìnira wa, yóò sì sojú wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ní báyìí, ẹjẹ́ tara ṣàṣà ká dé ilé ẹjọ́ gíga l'Anambra, níbi tí ọwọ́ ti tẹ onírọ́ kan tí ń pera rẹ̀ ní amòfin, Ó ní lọ́ọ̀yà lòun. Kí ló mọ̀? Wọ́n kò tí lọ, kò dáhùn. Wọ́n bí léèrè, kò dáhùn kankan mọ̀. Kí ló kọ̀ rẹ̀ gan, kò lè sọ̀rọ̀. Kíá ni adájọ́ pé ọlọ́pàá pé ẹ bá mú kúrò bí ẹ rèé tì má tì mọ́lé, nítorí wípé fake lawyer ni. Ìtì ń pàréèdì ara rẹ̀ tipẹ́tipẹ́, tí ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, àti wípé tó wáá fi mú fílẹ̀ níbi táwọn ti ń ṣèpàdé jẹ́ẹ́jẹ́, tí ì ṣe pé bóyá àwọn ń dájọ́ èèyàn kankan. Kí ló wáá ṣe ń bí lónìí pé wọ́n fi mú fílẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, pé irú wọn pọ̀ bẹ́ẹ̀ jáǹtì rẹ́rẹ́, pé àwọn fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí, àwọn ò ní jẹ́ ó lọ. Iṣẹ́ tó wáá ṣe gangan àwọn fẹ́ mọ̀ ọ́n. Mo ní ọ̀rọ̀ Nàìjíríà kò tiẹ̀ sí ìròyìn tá à ní gbọ́, ìròyìn tẹ́ ẹ̀ tí ẹ̀ lérò pé ó lè tinú Nàìjíríà jáde, oríṣiríṣi ìròyìn. Kéèyàn kan sì múra kó dìde lọ́jọ́ kan kó ní aṣọ lọ́ọ̀yà lòun wá fẹ́ mọ́ wọ̀ kiri, òun fẹ́ mọ́ di agbẹjọ́rò, ó tún wá láyàláyà, ó tún rè bọ́n àwọn ojúlówó lọ́ọ̀yà ṣèpàdé abẹ́ẹ̀rí kan, ó tún lọ wíìgì o. Nàìjíríà kì í ṣe Èkó fọ̀ṣọ nìkan, Nàìjíríà fọ̀ṣọ kúrúsì pọ̀ ní Nàìjíríà. Ó lè ronú, ó lè nírònú bó bá wà Nàìjíríà. Ọwọ́ òsìkún òfin ti tẹ̀. Gbogbo owó tó bá rè ń dé wíìgì oníwíìgì, tó lọ law school rí, tó gbáwájú law school kọjá, tó ń pera rẹ̀ lọ́ọ̀yà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń rí ìjákulẹ̀ tán bá rè gbé ẹjọ́ fúnra àwọn yẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ jáǹtì rẹ̀rẹ̀. Ó dá ẹjẹ́ kó ń bẹ̀rùn káwá mẹ́nu lé tí ọmọkùnrin oníwàhálà ìwèrè olórin Portable. Amẹ́ríkà ló wà ní ìsìn níbi tí ti ń tutọ́ sókè, tí ń fojú gbà tó lóun ò ní gbà kan ṣe ń báṣubàṣu pé wọ́n lè róun pa. Kí ló fa wàhálà láàrin Portable àti Davido? Davido sì kọ́ ni ó bá Portable ní wàhálà. Davido pè jẹ́ẹ́jẹ́ ni pé ìwọ náà wà l'Amẹ́ríkà, ó dáa, jẹ́ àwùkọ̀ ọ̀bù o, mọ́ bọ̀ ń bí jájọ ṣe fàájì papọ̀. Wọ́n sì jọ ṣe fàájì. Portable náà fúnra rẹ̀ gbé kámẹ́rà bẹ́ẹ̀, ó sì sọ̀rọ̀ wọn bá tó lè sọ. Ibẹ̀ náà láti rí tán ti fún bàtà yahoo sùn gbàǹgbà, wọ́n sì tún ra oúnjẹ fún un. Ṣùgbọ́n kò ṣe méjì kò ṣe méjì, láàrin ìṣẹ́jú mélòó ni Portable jáde padà tó ní wọ́n fẹ́ rí ipò òun ni o, wọ́n fẹ́ rí ipò òun ni. Ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí Davido àti Zlatan. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ń sọ wípé ẹ jẹ́ fi ilẹ̀ wèrè tiẹ̀, àmọ́ ó polongo ara rẹ̀ kó tó wọ inú industry o, wípé wèrè ti dé o. Ó sọ fún yín, ẹ̀yin lẹ́ẹ̀gbọ́. Àti wípé àwọn èèyàn tó wá ń ṣe àfiwé ọ̀rọ̀, àwọn èèyàn tó wá ń ṣe àfiwé ọ̀rọ̀ kan wípé wọ́n rántí Mohbad pé ká ní Mohbad lẹ́nu báyìí ni tó ti wèrè bọ́lẹ̀ mọ́. Wọ́n ní tó ṣẹlẹ̀ sí ìbámu ti ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n kì í sí èyí la wá sọ lónìí. Ẹjá wo itú tí Portable pa lórí ọ̀rọ̀ Zlatan, kí ló fà á gan tó fi ń tutọ́ sókè tó ń fojú gbà. Yorùbá ló sọ, yóò fẹnu ara rẹ̀ sọ, torí ẹnu onípọ̀n láti gbọ́pọ̀n. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu Portable wèrè olórin.
Ẹ máa gẹ́ ní lápá ló ń gá. Ṣé if you are follow me now, I don't collect me. I no go perform my show. Má lọ bá wọn tẹ̀ lẹ́nu. Àwọn oníṣà lẹ́nu. Má lọ bá wọn tẹ̀ lẹ́nu. Lórí ká jáde. Ẹ̀yin kọ́ lẹ́yìn bá ìtú wèrè. Ẹgbẹ́ kalẹ́ bí wèrè lọ́wọ́. Ṣé wèrè ló gẹ́ location wey come America? I no get location. No be me America my own dey do my craze. You for una go for my craze. Come invite craze. Ẹ̀yin kọ́ lọ bá wọn pẹ̀ wèrè ni. Ẹ máa rí wèrè. No, ìwà wèrè tẹ́ máa ń wù pẹ̀lú omi ìṣẹ̀lẹ̀ wù pẹ̀lú wèrè ni. Wèrè máa voice out. Ṣé mo pé wèrè jẹ́ ọ̀gbà? Ìwà wèrè tẹ́ máa ń wù pẹ̀lú àwọn tó kù yín yẹn. Àwọn set yín kákọ̀sí yín ẹ̀ lè wù pẹ̀lú àwọn ọ̀gbẹ́ni. Ṣé máa fi ní trend ni? Ẹ pè mí pé kí n máa bọ̀ pé kẹgbẹ́ mi jáde. First place ẹgbẹ́ mi lọ alẹ́ jẹun ni. Ẹ fún mi iṣu. Ìbẹ̀rẹ̀ ní fún mi bad advice. The second place, àwọn club. You can't give me phone. Ẹ lọ bá mi club pé ó ní pé èmi àtẹnìkan bẹ́ẹ̀ nìkan jà. Ìgbé ìdààmú kúrò kí ló kàn pẹ̀lú anybody na tẹ́wọ̀n náà kò sí kankan. Help na my help me àbí kí n máa lọ. I don dey dey like 5 hours for club, I stand. We dey look una say we go go studio. The second day we say we go go studio. Promise me say we go go studio. We no gree go studio. He say good luck my good luck to my show. Say blessing grace no dey follow me before. Ṣé ìrẹ́ bá mi tẹ bá na show mi ni láti good luck to your show. Akàtà ní pé a máa ṣorin. Ẹ ti tẹ̀lẹ́nu nìyẹn náà. Ẹ tẹ̀lẹ́nu jàre. Níjọ́ tẹ̀mí the first day wey I see Olamide na Olamide give me verse. Olamide ò fún mi lówó oúnjẹ, kò fún mi kankan bọ̀, ó fún mi ní nǹkan tí mo máa máa jẹ. Olamide give me my future. Olamide no buy bàtà for me. Ẹ dáhùn. After later later, na Olamide give me food, give me bàtà. Ẹ wo, Tony Montana, Skepta London. The day wey give me money, Skepta give me 5,000 Oríṣiríṣi. All the place wey Skepta sign, na him carry me go. Now you, all the place wey you sign, you no carry me go there. Go dey invite, you no dey invite me now, go another place. Ẹ sọ̀rọ̀ náà. Ṣé mi mọ̀ kọ́ tí mo ṣe, ṣé mi náà wá tẹ́ mọ́ eke ni? I'm a CEO of myself. I control my platform. Ṣé I'm big. I'm big more than them. Gbogbo àwọn tẹ̀ ń pọ́n lé ẹ̀mí plus wọn lọ ẹgbẹ́ ni. If I don't dey alive, I no go see me o. I'm alive. I'm proud of myself. I'm in America. Mo lè yá wèrè àbí? Ẹbí ẹ̀ wèrè mọ́ lọ kẹ́kẹ́ mi tó ń lọ. Lórí jẹ́jẹ́ àdé wọn na invite me. Na see finish na gbọ́dọ̀ mi wà ń kọ́ ẹ̀ ní mo ní gbéraga. Ẹni mò ń ga fara yìí. Òun ya ti wá o. Lẹ́yìn sì bá jùjú o.
Portable, ẹni mọ̀ òkó ẹni kò mọ̀, eléyìí ga jù, ó sáré. Portable yìí, ìwọ tó bá mọ̀ pé ò ní wèrè mọ́ yà sọ́dọ̀ Portable o. Gbogbo tó sì sọ náà ní mí ní o, àbí ohun tó sọ náà ní mí ní nígbà tí yà ń jẹ òun, kò sẹ́ni tó rí òun, ṣùgbọ́n nígbà tó dàbí ẹni pé òun náà ti gòkè àgbà, ẹsẹ̀ wà ń pè ń mọ́ra. Báyé ṣe rí nù, torí olówó ní sọ̀rọ̀ olówó. Mo ti fi kọrin lẹ́ẹ̀kan, ó tòsí á máa sọ̀rí ó tòsí. Bọ́bì lọ̀rẹ́ tí yín, ẹ̀yin lọ̀rẹ́ mi. Ọlọ́run ó ṣe wá lólówó, kò ní ṣe á lótòsí. Ìròyìn táwa fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí, ìròyìn ayọ̀ ní o. Ibo ní ti ń wá? Inú Jerusalem wa, lákàtà bàbá wa, nínú àgbàlá bàbá wa Chief Sunday Igboho Òòṣà. Kú oríire tọmọ yín Bísọ́lá, ọmọ mímọ̀wé, ọgbọ́n ń bẹ lórí rẹ̀, distinction ló gbà jáde ní Canada. Agbẹjọ́rò ni o. Ẹ̀rù ti máa bá àwọn ọ̀tá báyìí pé ah, àbò ní ó represent bàbá rẹ̀ ní kóòtù, àbò ní ó dájọ́ ìwò tí yín bá yín. Bísọ́lá, ó kú oríire o. Ìyẹ́mọ̀yẹ́ rẹ o, ọmọ fò ní ọ̀nì wálẹ̀ láìláì, nítorí pé o tiẹ̀ jáde láti inú ìdílé olómìnira, o jáde láti inú ìdílé akọni ọmọ Yorùbá tí ìsọmọ àlè, ọmọ ojúlówó. Yóò dáa fún ọ. Àní wọ́ tí o ọ bẹ̀rẹ̀ sí wá practice báyìí o, ṣùgbọ́n àní sọ̀rọ̀ jù. Congratulations to you, Bisola. God bless you. More congratulations is coming your way. Ẹ ṣeun ṣeun. Lónìí a ti parí ìròyìn, a ti parí ẹ̀ náà nù. Ẹ wá mọ̀ tí ì lọ, ẹ sáré bá ń ṣíà, ẹ tẹ ṣíà, ẹ tẹ ṣíà pàápàá káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Àbí ìròyìn tó ní òdùn ni ó dùn. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o, àtàtẹ̀jẹ́ náà kó àìbínú o. Bí ó ṣe máa ríre láyọ̀ láyọ̀ láàmú ríra wa, torí láyọ̀ láyọ̀ láńlọ́lé láńlọ́lé. Ẹnì kúrúsù mi ti pọ̀jù, ẹ mọ́ bínú, mo fẹ́ kó dọ́ọ̀lù náà ni. Mo fẹ́ mọ́ gbé yín débẹ̀, kẹ́ mọ́ mọ̀ pé ọmọ Bọ́bì yìí mọ́ gbé á débẹ̀. Mo fẹ́ mọ́ kẹ́ mọ́ retí ìròyìn mi. Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀. N ò ní wá yín tì láṣì Ọlọ́run kan ò ní sẹ́mi yín o.